Latest interview tí Nollywood actor wa Kúnlé Afod tó ṣe lọ́dọ̀ Bíọ́lá Adébáyọ̀, our beautiful actress. Ah, ó kì í síbẹ̀ gan o. Òun ló ń jẹ́ káwọn online in-laws tó bẹ̀rẹ̀ sí máa react, tí wọ́n bẹ̀rẹ̀ sí máa sáfọ́ nígbà àsìgbò sí pé, ah, eléyìí tẹ́ ẹ sọ yìí pé àbí ọkùnrin ṣe máa ń cheat, obìnrin náà máa ń cheat nínú marriage ẹ. Àwọn ò ní take lọ́dọ̀ yìí o. Àwọn míì give opinion wọn, àwọn míì sọ títí wọn. Ẹ̀yin tèmi, eléègbẹ̀nù tán, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. You are welcome back to my channel. Tẹ́ bá ṣe ń join wa for the first time, ẹ máa bá wa subscribe. I appreciate you so much. Our beautiful Nollywood actress Biola Adébáyọ̀, ìyá tí Olúwa ni mí àṣà àríbí òun náà ṣe máa ń ṣe àwọn yìí podcast ẹ̀. A lot of àwọn celeb celeb wọ́n máa ń wá sórí ìkànnì ẹ̀ láti ṣàlàyé àwọn challenges, ìrírí ayé, nǹkan táwọn ti pass through. Bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé kálukú náà ló ní nǹkan tó ń là kọjá, aṣọ la fi ń bò ó. À ń bẹ Ọlọ́run pé kó máa ṣàánú fún wa ni. So bí wọ́n ṣe wá gbé actor Kúnlé Afod wá ní last week, mo tiẹ̀ farabalẹ̀ wo interview yẹn. Òun mo ṣe wá ní pé kí wọ́n á summarize ẹ̀ fún our lovely subscribers. The full interview is on Abiola Adebayo channel lórí YouTube wà ń bíbí yìí. Ẹ lọ bá wa wò ó, it is very very lovely. Bá ṣe rí nìyẹn o. Bí Kúnlé Afod ṣe bẹ̀rẹ̀ sí ń ṣàlàyé nìyẹn ẹ, gbogbo bóun ṣe ti pass through nínú industry, tó jẹ́ pé a lot of àwọn challenges. Ẹ máa máa wo àwọn actors náà, àwọn òṣèré onítíátà lóbìnrin lọ́kùnrin, àwọn náà ní nǹkan táwọn náà là kọjá o. It is not easy to be going from one location to another, to be going from one scene to another. Iṣẹ́ ni wọ́n ń ṣe o. Over the years, Kúnlé Afod náà dẹ̀ ti ṣe dáadáa nínú industry. We give kudos to him. A dẹ̀ tún wá rí interview tí Ìyanu Network táwọn náà ṣe lórí ìkànnì yìí. Àníṣe rí era sí yìí, era interview ni àti podcast. Podcast ò la máa ń rí báwọn òṣèré ní tíátà wa táwọn náà ṣe máa ń jáde láti sọ̀rọ̀ sókè nǹkan tí wọ́n ń là kọjá. Bí Kúnlé Afod ṣe ṣàlàyé tiẹ̀, àti wá rí Ìyanu Network táwọn náà tó wá sọ pé báwọn ṣe wà yìí o, àwọn ti wà happily married. Àríbọ̀ ṣe ṣe marriage ní last year tí wọ́n ṣe nìka, so wọ́n náà àwọn ti wà happily married o, nípa àwọn àti ex àwọn tó jẹ́ Lanko ọmọọba Dubai ẹ, wípé àwọn ò lè jọ fẹ́ra wọn mọ́, because I rí interview táwọn náà ṣe like 2-3 months ago tó ní, ah, àwọn miss Ìyanu Network. In fact, bí Ìyanu Network ṣe kúrò nínú life àwọn, àwọn feel ẹ̀ lára, àwọn mọ̀ wípé, ah, ẹnìkan kúrò nínú life àwọn, pé èèyàn dáadáa ní Ìyanu Network. Ṣe pé gbà míì tẹ̀yìn àtìyàn tẹ́ bá jọ wà papọ̀, you no know the value of that person. Ìgbà tẹ́ni ò bá sí lọ́dọ̀ ẹ̀ mọ́, that is when you now know wípé, ah, impact ẹni yẹn lélẹ̀. So bá ṣe wo títí Ìyanu Network náà, tá a ṣe wo títí Bíọ́lá Adébáyọ̀, àníkáwá summarize ẹ̀ fún lovely subscribers wa gẹ́gẹ́ bí iṣẹ́ wa lórí ìkànnì yìí. Gist tó bá ń lọ, latest news tó bá ń lọ, òun la máa mú wá. Thank you so much for joining. Ẹ tún máa bá wa subscribe. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú Kúnlé Afod, our wonderful actor. Àrí tó ṣe ṣàlàyé bó ṣe bí léèrè pa nínú marriage o, ẹ àwọn ọkùnrin o, báwọn náà ṣe máa ń cheat, àwọn obìnrin náà máa ń cheat, ìgbé ta lè fi wípé ó máa ń cheat most. Bó ṣe sọ̀rọ̀ sókè nìyẹn o. Wọ́n ní ọkùnrin ipá àwọn mọ̀ pọ́kùnrin máa ń cheat, ṣe gbogbo àná la mọ̀ yẹn wípé, but àwọn obìnrin nígbà míì wọ́n máa ń ṣe títí wọn kó dẹ́dí kó dẹ̀dí ní. Báwọn obìnrin bó ṣe lọ sínú comment section yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí serve actor Kúnlé Afod nígbà àgbèsè yẹn pé ẹ ipe ṣe fẹ́ sọ wípé títí tó obìnrin ju tọkùnrin lọ ní, wípé bóbìnrin náà ṣe ní lọ́wọ́, ọkùnrin náà ní lọ́wọ́ o. Ẹ eléyìí tí wọ́n fẹ́ máa sọ wípé títí obìnrin ju títí ọkùnrin lọ, àwọn ò gbà títí yẹn o. Ẹ̀yin tèmi, bó ṣe bẹ̀rẹ̀ sí ń ṣàlàyé a lot of things níbi ibẹ̀ nìyẹn o. Wọ́n ní àwọn àtìyàwó àwọn, which is Desola Afod, tá a mọ̀ sí celeb wife, wọ́n ní àwọn jọ understand ara wọn, àwọn appreciate ìyàwó àwọn. Of recent la dẹ̀ rí interview tí ìyàwó Ṣekúnlé Afod náà ṣe, tó ní bóun ṣe wà yìí o, come rain, come sun, come shine, òun ò lè fi Kúnlé Afod sílẹ̀. Ó ní so many rumour olóòtú ẹ̀ẹ́dì lọ nínú industry ẹ, Kúnlé Afod pẹ̀lú àwọn actors àtàwọn actresses ẹ, pẹ̀lú àwọn actresses, bọ́n ṣe máa ń ṣe gbá kan àwo. Ó ní oríṣiríṣi lòun ti gbọ́. Ó ní but òun ò lè fi Kúnlé Afod kalẹ̀ pé torí pé ó jẹ́ni tó understand òun. In fact, ìgbà tó ṣe interview yẹn lọ́dọ̀ Debbie Shokoya, interview yẹn really lọ viral gidi gan. A lot of àwọn èèyàn ni wọ́n rí àti sí pé àwọn like bí ìyàwó Ṣekúnlé Afod bó ṣe sọ̀rọ̀ sókè o, wípé as in àwọn like opinion ẹ̀, view tó give lórí marriage. Ó ṣàlàyé bíbẹ̀ pé tẹ́ bá ní kóun fi ṣe marriage òun kalẹ̀ nítorí pé ọkọ ń cheat, ó ní ṣébi tó ń lọ, ṣé ọkùnrin òun náà ní cheat? Ipe ṣé ọkùnrin mi náà ò ní cheat àbẹ́ni tó ń bá tún lọ wà pẹ̀lú? Ó ní pé so therefore àbákú la ṣe wúrẹ́ o, àtòun àti ọkọ òun, àwọn jọ understand ara wọn, àwọn jọ appreciate ara wọn, wípé kò sí táwọn bá jọ ṣẹ́ra wọn, òun tètè máa ń dáríjì torí pé òun love.
Ẹ ṣe Kúnlé Afod àrètíyàwó ẹ̀ ṣàlàyé níbi interview yẹn tó ṣe lọ́dọ̀ Debbie Shokoya. A lot of àwọn èèyàn lórí àti sí pé, ah, àwọn like ẹ o, nǹkan tó dá lélẹ́yìí o. So a ti wá rí bí actor Kúnlé Afod náà, bóun náà ṣe wá confirm ẹ̀ lọ́dọ̀ Abíọ́lá Adébáyọ̀ wípé, ah, bóun náà ṣe wà yìí o, òun really appreciate ìyàwó òun Desola Afod. Àwọn jọ máa ń mọ báwọn ṣe jọ máa ń settle misunderstanding tó bá wáyé láàrin wọn. Bá a ṣe mọ̀ wípé ọkọ àti ìyàwó kò sí kò sí ẹjọ́ máa níjà ẹ, but àwọn ọmọ báwọn ṣe máa parí ẹ o. So àwọn online in-laws bó ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nìyẹn o. Ṣe pé àwọn yìí fans wa online ṣe kálukú ló máa ń drop opinion wọn tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ online. So wọ́n ṣàṣàlàyé a lot of things in the industry. If you have passion for acting, if you want to come into the acting industry, tẹ́ni ẹ bá ti ní focus, tẹ́ni ẹ bá ní determination, ẹni ẹ máa débẹ̀. But nowadays, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, especially era Gen Z yìí, social media ti take over, AI ti take over, a lot of people ti ń lo advantage social media láti fi create so many things. But if you want to go into acting, if you have the passion for it, if you have love for the job, some as in one thing about acting is that it is not just something they will force you into. It is something that you willingly, willingly ẹ máa fẹ́ ṣe fúnra yín, willingly ẹ máa mọ̀ wípé nǹkan tí mo nífẹ̀ẹ́ sí lélẹ̀, nǹkan tí mo ní passion fún lélẹ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé ó like kó máa sọ̀rọ̀ online, bóyá online vlog àbí oríṣiríṣi, àbí kó máa dáná. Everybody ló ní aspect tó good sí, but àwọn actors and actresses are trying o. Ẹ máa rí pé Bíọ́lá Adébáyọ̀ náà, bó náà ṣe máa act fíìmù, òun náà tún create podcast sórí channel tí wọ́n tún máa ń ṣe ní interview section, one on one with a talk to be, tí àwọn yìí fans máa wá, tí àwọn in fact tó yẹ tí máa ń gbà àwọn tó yẹ tí ń jẹ́ àwọn celeb wa, àwọn tó bá fẹ́ share life experience wọn, nǹkan tí wọ́n ti go through, a máa rí bó ṣe máa wá síbẹ̀, which is very very good. Ẹ tún máa bá a subscribe. I appreciate it so much. So àtiwárí Àánú Network o. Ah, Mama No Network, ẹ̀dùn kí àwọn náà máa ṣe dáadáa nínú fíìmù. Báwọn náà ṣe sọ̀rọ̀ sókè ní pé ẹ báwọn ṣe wáyé o, gbogbo ìgbà táwọn wà pẹ̀lú Láńkó, a lot of things ni àwọn jọ endure, táwọn jọ pass through. Gbogbo àtàwọn wá rí pé, ah, this marriage ẹ kó máa lọ lead sí nǹkan míì, kó máa lọ lead sí gbàgbó, so làwọn ṣe òun kókè kí kálukú o, kí kálukú máa lọ on their separate ways. Not until ìgbà tá tí wọ́n á rí Láńkó sí, táwọn náà tí wọ́n á ń sọ̀rọ̀ nínú interview tó ṣe of recent pé àwọn really like Ìyanu Network o, àwọn miss ẹ̀ bó ṣe kó nínú life wọn o. Bí Ìyanu Network ṣe sọ̀rọ̀ sókè nípa bàálùmù tó ti lọ, aeroplane tó ti fò, ó lẹ̀ ń juwọ́ sí o. Tẹ́ bá ń gbọ́ pé bye bye, bye bye ni o. Àwọn tó already move on, ẹni táwọn jọ wà pẹ̀lú nsìn, àwọn jọ appreciate ara wọn. Aríbó ṣe ṣe nìkan ní last year tó dẹ̀ lọ fáfáfá. Ah, èyí tèmi, celebrity marriage with celebrity wàhálà, kálukú ló ní nǹkan tó ń pass through. Tó bá ṣe rí actor Kunle Afod, the interview is very long. I just summarize it. Bó ṣe mẹ́nu bà ọ̀rọ̀ marriage nínú home, kí ọkọ àtìyàwó kọjọ ní understanding fúnra wọn. Ẹ kò ń ṣe gbogbo ìgbà náà lè máa wá sọ̀rọ̀ láìpẹ́ fẹ́ máa ṣe gbàásgbòs, but tó bá ń sọ̀rọ̀ nípa cheating, pé nǹkan táwọn try láti mention pé bí ọkùnrin náà ṣe ní cheating lọ́wọ́, obìnrin náà ní títí ẹ̀. Àrítọ́ ṣe sọ́n bíbẹ̀, àwọn obìnrin bá ń para nínú comment section, wọ́n bá bẹ̀ sí ń bínú wípé àwọn ò like bá Kúnlé Afod ṣe ń sọ igbá kan. Àwọn àṣìná àwọn obìnrin tó ṣì wà trustworthy, àṣìná àwọn obìnrin tó jẹ́ wípé ẹ di pé wọ́n ṣì ní soft mind. Kò sí bí ọkùnrin bá tiẹ̀ ṣe gbéṣẹ́ ẹ̀dẹ́, àwọn náà ṣì máa ní àmúmọ́ra. But in terms of títí ọkùnrin ẹ̀ tí pé títí ọkùnrin ju títí obìnrin lọ, pé tó bá ní kọ́ place on ratio àbí lórí scale, àrí táwọn fans bẹ́ẹ̀ sì ń sọ báyìí nínú comment section. So adẹ̀túrí Àánú Network náà, àwọn náà ṣàlàyé báwọn náà ṣe bẹ̀rẹ̀ nínú industry acting job wọn. Àdẹ̀wò káwọn náà good in terms of comedy. Mama No Network is very good. A series of àwọn yìí ṣe comedy film òní wọ́n máa fún wa. Wọ́n ti ṣe dáadáa nínú industry. Thank you so much for joining. Ẹ máa bá wa stay tuned lórí ìkànnì wa yìí. Trending gist tó bá ń lọ, latest interview, latest podcast, ọ̀rọ̀ tó bá ń lọ, a máa mú wá láti entertain àwọn subscribers wa, to create awareness to the general public, to celebrate àwọn actress and actors wa, àwọn olólùfẹ́ wa, ká appreciate wọn. Nǹkan tí mò ń ṣe ní orí ìkànnì yìí, ká congratulate àwọn tó bá ń ṣe nǹkan, ká bára wa yọ̀, ká celebrate ara wa. Latest gist tó bá ń lọ, viral news, bá ṣe mọ̀ wípé era orí social media la wà yìí, ojoojúmọ́ là ń rí news tó ń lọ, ẹ àríkọ́gbọ́n, ọ̀rọ̀ téèyàn lè fi kọ́gbọ́n, ọ̀rọ̀ téèyàn lè fi enlighten ara yàn, àmàmà mú wá. Ẹ tún máa bá a subscribe. I love you so much. Ẹ tá bá ṣe tún rí more updates, ẹ máa stay tuned. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, ẹ bá mi share ẹ. I appreciate you so much. Kudos to all our actress. A máa rí bí Abiola Adébáyọ̀ bóun náà ṣe máa ń ṣe dáadáa. In fact, nínú industry, òun náà ṣe gudugudu méje yàyà mẹ́fà. We so much appreciate and love her. Òun náà ṣe dáadáa. She is very very good. Kudos to her. Thank you so much for always joining. Ẹ tún máa bá a subscribe. I love you so much. To our amazing And daddies tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa drop opinion yín sínú comment section. I appreciate it so much. Ẹ tún máa bá wa subscribe. Ṣé ẹ ti rí latest interview tí Nollywood actor wa Kúnlé Afod?